Tọ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi, bóyá òun wò mí fúngbà àkọ́kọ́, òun náà ni Prophet Dr. Amos Mudayibi Òjó, tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Eléwu Ogbó. Mo jẹ́ ọmọ bíbí Ìrèé Alálùbọ́sà, ṣùgbọ́n ìlú Èkó ni a ti ń ṣiṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí wòlíì àti ìránṣẹ́ rẹ̀. So ní ọ̀pọ̀ bí ọdún bíi 3 sẹ́yìn, àwọn ìròyìn kan jáde láti inú ìwé, gbogbo ìwé ló fẹ́ gbé tán. Àṣàbí African TV gbé, Yorùbá Tòótọ́ wọn gbé. Etí tó bá gbọ́ àlọ, òun náà ló máa ń gbọ́ àbọ̀. So kíndẹ̀ ló jáde nígbà yẹn nípa ìròyìn tó jáde nípa Sadhguru Maharaji tí ó wà ní òpópónà márosẹ̀ ní ìlú Ìbàdàn, èyí tí a sọ wípé ó máa ń pa ènìyàn àbí pé wọ́n ń mu ẹ̀jẹ̀ ènìyàn. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o, irọ́ ni o. Lótìtọ́ mo lọ síbẹ̀ ní nǹkan bíi ọdún tó pọ̀ sẹ́yìn kó tó di pé ìròyìn ṣẹ̀ wá gbé jáde níbí. Ṣùgbọ́n ẹni tí mo bá níbẹ̀, Corporal Emmanuel Adébáyọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, nọ́mbà mi níbẹ̀ wáyé 10,902 ní 3 tí Emmanuel Adébáyọ̀ ní 7 222 battalion ní Sobi Barracks, òun la jọ jókòó tira wa. So òun ní sọ kíní yẹn fún mi. Èmi ò ríbi tí guru ti ń pa ènìyàn, mi ò sì bò pé possible kankan wá sọ èèyàn bí tí wọ́n ti ń pa á náà tó tọ́. Ṣùgbọ́n àìwá ìdí ìjìnlẹ̀ lẹ́nu àwẹ̀ yẹn, òun ni ó jẹ́ kí n sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo sọ síta. Guru kì í pa ènìyàn. Kódà ẹni tó bá súnmọ́ bàbá yẹn dáadáa, nígbà tí èmi náà wá wádìí, ẹni tí ẹ ká máa gbà ní Olúwa àti Olùgbàlà ni. Kódà béèyàn bá ń wá ọmọ, nínú ìwádìí mi, tó bá dé ọ̀dọ̀ Guru Maharaji, yóò rọ́mọ. Béèyàn ń wá iṣẹ́, bọ́nà rẹ̀ bá dí, tó bá dọ̀rọ̀ sa Guru Maharaji, yóò ríṣẹ́. Wọ́n yìí jẹ ẹran, kí ni wọ́n wàá fi ènìyàn ṣe? Ńgbà mo wádìí, mo rí pé vegetarian ni wọ́n. So wọ́n ti ẹnu à nídìí ẹ̀jẹ̀, kí ni wọ́n fẹ́ jẹ̀ ṣe dégbò máa pààyàn? So ẹ jẹ́ pé ẹ̀fọ́, ẹran, nǹkan kan báyìí ni wọ́n ń jẹ, kí ni wọ́n fẹ́ fẹ́ èèyàn pípa ṣe? So mo ṣèwádìí wọn fínífíní lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí àwọn làásìgbò kọ̀ọ̀kan wà. Mo wá lọ ṣe ìwádìí pé wọ́n yìí pààyàn. Kódà logo wọn ni One Love Family, wọ́n yìí jà. So ilé ta ni wọ́n gbé ìbọn yẹn, èmi ò rí bí wọ́n ti gbé ìbọn o, wọ́n tẹ̀ ń lo àdá. So èèyàn jẹ́ mi rí bí wọ́n ti jà rí. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára sọ ń gbà yẹn kò rí bẹ́ẹ̀, misinformation ni. Guru Maharaji jẹ́ èèyàn dáadáa, abiyamọ sì ni, ẹni tó yẹ kí Nàìjíríà lọ máa sábà fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀. Bá a bá jẹ́ arọ àbí kinní kan, kó àwọn fámìlì ẹ lọ síbẹ̀, pẹ̀lú ògo tọlọ́run wọn ó jáde tí ara wọn ó sì dá. Kódà bí èèyàn bá fọ́jú, ó ní omi tí ó fún yàn tí ojú ó sì lọ, aró lọ. Ẹni olùgbàlà sáà yìí ni, òun gan ló yẹ ká máa pè ní Maharaj. Maharaj à ń sọ ẹ, olùgbàlà ni. Tó kò rẹ̀ síbi tó tún mọ́ láyé, ibẹ̀ yẹn ni ilẹ̀ mímọ́. Ilẹ̀ mímọ́ ó ṣe tún máa ṣe nǹkan tí ò dáa. So bí bàbá Maharaj bá ń gbọ́, kí wọ́n dákun, kí wọ́n dáríjì wá o. Ẹ̀mọdé ìmọ̀ ẹ̀kọ́ jẹ kó má rẹ̀ lọ́wọ́. Information tí àwọn èèyàn sọ ń lèmi tẹ̀lé mi kò rí o. So gbà tí mo wá ṣe ìwádìí dáadáa, mo rí pé ah, kódà ibi tó yẹ kéèyàn máa lọ ni, bógun bá dé, ibi tó yẹ kéèyàn sá lọ ni. Kódà orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kán máa lọ síbẹ̀ láti gba ìmọ̀ Màrájì. Tí èèyàn bá wà nínú accident, nínú tí mo tó confam fún mi ni pé bí èèyàn bá wà nínú, tó bá pe Màrájì lásán, ẹja try rẹ̀ wò, ọkùnrin accident yẹn. Bọ́ bá rí bí ìbọn bọ̀ àbí bandit ni, pé Màrájì, ọ̀sàkó mẹ́. Ẹni tí Ọlọ́run fún ní agbára ìgbà yìí òun ni Màrájì, tí ò tí ì sí irú rẹ̀ ní gbogbo àgbáyé. Gbogbo àgbáyé ń wá síbẹ̀ wá gba ìmọ̀ ni. So yàrá Màrájì kì í pààyàn, kì í fèèyàn ṣètùtù, kì í ṣoògùn owó fún yàn, kì í ṣẹ́só, kì í lo ẹ̀jẹ̀.
Ẹni tí ò lè pẹran, tí wọ́n ẹ jẹran, tí wọ́n ẹ jẹja, kí ni ó fẹ́ èèyàn ṣe? So gbogbo information tá a sọ ń gbà yẹn, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o.